Láìpẹ́ ní Wòlíì Aríran Àgbáyé ní Prophet Ọlágoróyè Fálẹ́yìmú pe ìpàdé àwọn oníròyìn. Ọjọ́ náà ló sọ àwọn ohun tí yóò ṣẹlẹ̀ nínú ọdún yìí fún wọn. Lásìkò náà ni àwọn oníròyìn béèrè pé ta gan ni yóò di ààrẹ orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí bàbá náà ti sọ yìí pé kò sí ààrẹ nínú gbogbo àwọn olùdíje tó ń léwájú, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Alhaji Atiku Abubakar àti Ọ̀gbẹ́ni Peter Obi. Ohun kan tí bàbá náà tẹnumọ́ ni pé kò sí ààrẹ nínú àwọn tí wọ́n ń léwájú yìí. Ó ní ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ tó jẹ́ àgbẹ̀ aroko-bọ́dúndé tó sì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní Mẹ̀sáyà tí yóò ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, tí yóò gbé Nàìjíríà dé ibi gíga. Ọjọ́ náà làwọn akọ̀ròyìn wá béèrè pé báwo sì ni ọ̀rọ̀ ọkùnrin yìí, àbí Ọlọ́run ti yí ọ̀rọ̀ rẹ̀ padà ni, sóun náà ni yóò di ààrẹ? Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run kì í yàtọ̀. Ó lóun wà lórí nǹkan tó ń sọ yìí pé kò sí ààrẹ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sẹ́, àní nínú Tinubu, Àtíkù àti Peter Obi, kò sí ààrẹ nínú wọn. Nǹkan tó ń sọ náà ló ń sọ, òun kò tí ì yí ọ̀rọ̀ òun padà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò yí ọ̀rọ̀ rẹ̀ padà. Bẹ́ẹ̀ làwọn oníròyìn béèrè pé bí bàbá sojú abẹ níkòó, kó jẹ́ káwọn mọ òjíṣẹ́ Ọlọ́run ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ tí yóò jẹ́ mẹ̀sáyà orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n bàbá náà sọ yìí pé kò sóhun tó burú tó ń bá sọ, ṣùgbọ́n òun kò fẹ́ sọ nítorí àwọn ẹni ibi, nítorí kí wọ́n bá dá ẹ̀mí ọkùnrin náà légbodò. Ni bàbá náà bá wọnú Bíbélì lọ, ó fi ìtàn àwọn kan nínú Bíbélì ṣàpèjúwe pé tí àwọn aráyé bá ti rí i pé ògo èèyàn ń bọ̀, tí wọ́n ti mọ̀ pé ológo lèèyàn, ó di dandan kí wọ́n gbógun tirẹ̀ náà. Nítorí náà òun kò ṣetán láti sọ ọkùnrin yìí. Ẹ̀yin náà gbọ́n tí bàbá Fálẹ́yìmú sọ nípa ààrẹ tí yóò tún Nàìjíríà ṣe. Ẹ ṣé bí ẹ ṣe ń fún tiwa, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa, ẹ ṣé bí ẹ ṣe ń fẹ́ràn ojú tó lé gbogbo bí ẹ ti ń mówó yín, àgbà náà kò ní wọ bẹ̀, ẹ ní gbówó ọmọ, ẹ ní wíwà láàrin ayé yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun.
Ok, nítorí ẹ̀mí ẹni yẹn forúkọ ẹ̀ pamọ́.
Ẹ ní ìṣàgbò ẹ sì má gbàgbé láti bá wa tẹ Super Times ní orí YouTube yín láti fi ràn wá lọ́wọ́.
Bọ́lọ́run ṣe ṣe kan nìyẹn. Ẹ tọ́lọ́run bá yàn, á gáìdì ẹ̀nú ẹ̀mí ẹ̀. So bọ́lọ́run ṣe ń ṣe kan nìyẹn. Gba ẹni tẹ́sù bá yàn ló máa sọ pé ẹ̀mí máa débẹ̀, máa ṣe báyìí.
Ẹ ṣé o, ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín, bẹ́ẹ̀ náà sì nífẹ̀ẹ́ wa.
Ìwé mi ló kàn ìjọba.
Eré kàǹkà lọ́ọ̀dẹ gbogbo wa.
Bọ́lọ́run èṣù ní àkókò tó yan tiẹ̀, ó lẹ̀ lákòókò tọ́lọ́run yan tiẹ̀, bó ṣe rí nìyẹn.
Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00